Ìṣẹ́ kì í wẹ́ ní tí kò níyì lọ.
Kò níyì lọ.
Àbùkù kì í wẹ́ ní tí kò níyì lọ.
Kò níyì lọ.
Omi adágún àbẹ̀rí lójú. Níjọ́ àkóbá bá ta tẹ́ǹtì sójú ilé.
Lójú ilé.
Níjọ́ àkóbá bá ta tẹ́ǹtì sójú òde.
Lójú òde.
Tí Sètáni lọ́dẹ ibẹ̀ lọ́wọ́rán.
Lọ́wọ́ májà bá wọn sí ibẹ̀, Olúwa mi. Májà bá wọn sí ibẹ̀, Olúwa mi.
Má jẹ́ ń bá wọn sí ibẹ̀, Olúwa mi o.
Májà bá wọn sí ibẹ̀, Olúwa mi. Májà bá wọn sí ibẹ̀, Olúwa mi.
Ẹni fẹ́ ra lẹ̀, ẹni fẹ́ ra lé, ẹ bá lè ṣe Akéwùgbà Gold, ẹ bá dòwò pọ̀.
Bàdó.
Kí n tó lọ, mo kí bàbá wa dáadáa, Alhaji Ọláṣẹ́wà Bànà, happy birthday to you. Àwọn tí wọ́n ran ẹ̀sìn lọ́wọ́ tún wá nìyẹn. Bàbá dáadáa, ẹni máa padà sí ibú ibi ẹja yédè, àwọn ọmọ yẹn ọjà yé jù bẹ́ẹ̀.
Àmín.
Ẹ̀ẹ́dẹ̀ ní tòsí, owó ò ní wọ́n ẹ̀ àbànà.
Àmín.
Àlàáfíà ò ní wọ́n ẹ̀.
Àmín.
Ọlá ṣéwù ọmọ lè mọ́mú, owó ò ní wọ́n ẹ̀.
Àmín. Ọlá ṣéwù ọmọ lè máa mú, àlàáfíà ní wọ́n ẹ̀.
Bàbá wa Dr. Awa Ibrahim, gbogbo bí ẹ bá wà, àánú Ọlọ́wọ́ máa bá yín.
Àmín.
Àwa Ibrahim tá a ní bàbá ìdùnnú.
Bàbá ìdùnnú.
Àwa Ibrahim tá a ní kò ní ráre.
Kò ní ráre.
Ọlọ́run tó dá ẹ kò ní mú ẹ.
Kò ní mú ẹ.
Ẹni bá fẹ́ mú ẹ
Kò ní rí ẹ mú. Ẹ̀mí gígùn
Olúwa bá wá fún ẹ.
Àlàáfíà Olúwa bá wà fún ẹ.
Ọ̀rọ̀ ṣẹ̀ríà nílùú Ọ̀yọ́ Aláàfin, ó tó àpérò. Gbogbo mùsùlùmí tí ń bẹ lọ́yọ̀ọ́, wọn mọ ní tó wà behind the ṣẹ̀ríà tẹ́ fẹ́ gbé wa o. Tó bá jẹ́ pa ti tó dáadáa tẹ́lẹ̀, tá a kì í fi nǹkan kan dà lóru, aráàlú ò ní fura sí wa o. Aráàlú ń fura sí ṣẹ̀ríà tán láwọn ń gbé bọ̀ àsọyọ̀. Ẹ má fi dá wàhálà sílẹ̀ fọba tí ń bọ̀ tí ò tí ì dé o. Ẹ fọgbọ́n ṣe o. Èmi ò ní kẹ́ ẹ ṣe, mi ì dẹ̀ ní kẹ́ ẹ mọ́ ṣe. Tó bá kọjú sí yín, ta. Gbogbo Ọ̀yọ́ Aláàfin, bó bá kọjú sí yín, ẹ ta. Tó bá kọ̀yìn sí yín, ẹ yẹ̀ wò. Tó bá kẹ̀yìn nìkan, tẹ́wọ́ ara yín pa. Ṣé ṣẹ̀ríà lọ̀rọ̀ kàn lọ́yọ̀ Aláàfin? Why Ọ̀yọ́ Aláàfin? Why this very particular time? Ọ̀pọ̀ èèyàn ni ò mọ politics ẹ̀sìn o. Tẹ́ bá ti gbọ́ kinní kan pé, ah, ọ̀rọ̀ ẹ̀sìn ni jihad dénú, ètò ẹ̀dálẹ̀ ń Zamfara ń jọ sí, kíni result ẹ̀? Àníyàn tí wọ́n fi gbé kalẹ̀ ni o. Ẹ lọ béèrè òfin ṣẹ̀ríà ní Zamfara dòní àárọ̀ yìí. Àwọn tí wọ́n wá fàníyàn rẹ̀ gbé kalẹ̀, ó ń bẹ dòní o. Ṣẹ̀ríà, ilé ẹjọ́ ṣẹ̀ríà ń bẹ nílùú Ìbàdàn tipẹ́ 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 tipẹ́, tí wọ́n sì ń dájọ́ ṣẹ̀ríà, tẹ́nìkan ò gbáriwo. Kí ló call fún celebration? Kí ló call fún ariwo? Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe, ẹ ṣe lábẹ́lé. Ara yóò fura sí yín pé hidden agenda ń bẹ lára ń tẹ́ fẹ́ gbé wá yìí. Àwọn èèyàn wa alákatakítí ti bà nǹkan jẹ́ kọjá kan má fura sẹ́ni tó bá lóun fẹ́ dá sẹ̀ríà sílẹ̀ nílẹ̀ Yorùbá o. Ọ̀yọ́ Aláàfin, ẹ wake up. There is politics in everything. Hidden agenda dẹ̀ ń bẹ. Ẹ má jẹ́ wọ́n tún dá wàhálà míì sílẹ̀ fọba Ọ̀yọ́ tí ń bọ̀, tó náà mọ̀ wá rán tí gbogbo ayé ọmọ wa pé ṣe sùúrù, ṣe sùúrù, tí ó dẹ̀ rí pé problem gidi náà create fún wọn o. Gbogbo ẹ̀yin tí wọ́n kọ́rúkọ yín sórí káàdì sẹ̀ríà yẹn, ẹ pé àwọn tí wọ́n dá sílẹ̀, kí ni agenda wọn o? Ẹ wá wo antecedent wọn, kí ni wọ́n ti ń ṣe é bọ̀ wá tẹ́lẹ̀tẹ́lẹ̀? Irú ẹ̀dá wo ni wọ́n tó fi jẹ́ pé Ọ̀yọ́ ni target wọn nílẹ̀ Yorùbá? Irú ẹ̀dá wo ni wọ́n? Irú àkídà wo ni wọ́n gbé dání? Bó ni wọ́n ṣe máa ń rorí? Bó ni wọ́n ṣe máa ń takò àwọn èèyàn? Bó ni wọ́n ṣe máa ń yẹ̀yẹ́ èèyàn? Ẹ lọ béèrè wọn, ẹ wádìí dáadáa kẹtọ́ aláwò. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ bá wọn dá sí i. Tó bá di wàhálà tán, yọ kàn ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ o. Ìlú Ọ̀yọ́, ilé wọn ò pariwo pé ṣẹ̀ríà ló kàn. Kò sí tó fìtì mùsùlùmí bí ká lófin ṣẹ̀ríà. Wàláhì làzim, ó ní yí wa, ó làpọ́nlé wa. But a situation tẹ́ ti bastardize everything, tó jẹ́ pé kò sí tẹ́ lè gọ sí lábẹ́ láti dá wàhálà sílẹ̀, ó call fún concern o. Á padà ṣe ṣẹ̀ríà Islam ní gbogbo ìlú tó bá bá ọ̀nà àlàáfíà wa.
Bẹ̀tẹ̀ eléyìí, bí mo ṣe jẹ́ ọmọ Ọ̀yọ́ tó, mi mọ̀ nǹkan kan parẹ́ o. I don't know anything about it. Àmọ́ bí tí wọ́n ti ń plan ẹ̀ bọ̀ o, àmọ́ àwọn tí wọ́n plan ẹ̀ o, àmọ́ kí ló jàjẹ́ ń dá wọn o, àmọ́ kí ni wọ́n fẹ́ fi achieve. Wọ́n kàn gbèdé lójijì, wọ́n dẹ̀ announce òfin ṣẹ̀ríà. Ẹ jẹ́ ká fura o. N tó fi ti mùsùlùmí jù, mùsùlùmí ò gbọ́dọ̀ gbúrò òfin ṣẹ̀ríà kínú rẹ̀ ó bàjẹ́. But politics ti kún àárín àwọn èèyàn yìí o. Ẹ wo tí wọ́n fojú wa rí lọ lórí gbogbo bàbá wa tí wọ́n yẹ̀yẹ́ ṣépè fún. Ẹ wá dúró cases tá a bá wọn fà àti ìparí ẹ̀ up till now. Bàbá dá ṣẹ̀ríà sílẹ̀, kán jẹ́ kálàáfin ọwà ń pò, kán jẹ́ kí ìmáàmù ìlú ọwà ń bẹ̀ tí ó lè ronú nǹkan tí wọ́n ń gbé bọ̀ yìí pé ǹjẹ́ nǹkan yìí bá nǹkan tó ń gbé dání mu. Bí bẹ́ẹ̀ kọ́, wàláhì, àdánwò tí ó tẹ̀lé agbára lè má ka o. Èmi ò ní kán ṣe é, mi ò ní kán má ṣe é. Ọ̀yọ́ Aláàfin tèmi náà jẹ́ ń díjìn Ọ̀yọ́, tí mo dẹ̀ tún jẹ́ ń díjìn Ìbàdàn. Ọ̀yọ́ Aláàfin, ẹ yẹ̀ wò dáadáa o. Gbogbo ẹ̀yin tí wọ́n pè ní bàbá àjókòó, ẹ ẹ̀ mọ̀ nǹkan kan nípa tí wọ́n ń gbé bọ̀, àti ààrẹ mùsùlùmí àti bàbá wa Báṣọ̀run, they don't know anything about it. Wọ́n kàn gbé wá, àwọn kan lérò pé nǹkan ayẹyẹ, nǹkan ayẹyẹ Islam tá a kàn pọ́n wọn lé, n ti ń bẹ lẹ́yìn ọ̀fà ó jòjì lọ. Tí wọ́n bá gbé wá ní time tí atmosphere clear, ẹ accept ẹ. But lásìkò yìí kò clear o, kò clear o, kò sẹ́ni tí ó gbà lọ́wọ́ wọn o. Tí wọ́n bá lọ force anything wọ̀lú, tó bá lọ dàdánwò, wàláhì, gbogbo yín lẹ́ padà rojọ́ wájú Ọlọ́run o. Ẹ jẹ́ àmọ́ sí Islam jẹ́ẹ́jẹ́ láyé gbà tá à ń ṣe lọ jẹ́ẹ́jẹ́ yìí títí tá a fi rí assurance pé nǹkan tán fẹ́ ṣe yìí. Àbí sẹ́rù mi kéré ní ọ̀rọ̀ Islam ni? Mo lè kéré lójú tí wọ́n ń torí pé àlàáfíà lèmi wá, wàhálà làwọn ń wá. Wọ́n lè sọ pé mi ò kí ń sàfà gan, wọ́n lè sọ pé mi ò mọ kéwù gan, kò sí nǹkan tán lè sọ. Ẹni ọba ti jọ wọ́n ni wọ́n gbà pé òun lè yàn gidi. Ẹni tí ò bá jọ wọ́n, wọ́n gbà pé yàn gidi ni. Bẹ̀tì ṣẹ̀ríà kọ́ ló kàn o. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ fún wa lálàáfin, ẹ bá wa tọwọ́ bọ̀ kán yọ̀ǹda Aláàfin. Gbogbo ìlú yòókù ń progress, Ọ̀yọ́ ń padà sẹ́yìn ni. Ẹ̀yin afọbajẹ Ọ̀yọ́, ẹ finúkonú bí gómìnà ṣe wí, ẹ appoint Aláàfin, ẹ fa Aláàfin kalẹ̀ kí gómìnà ó bá wa announce ẹ̀. Gbogbo ẹni tí bá ń bẹ́ǹdì kán mọ̀ yan Aláàfin tìlú yìí fi ń padà sẹ́yìn lójoojúmọ́, ẹ̀yin nu Ọlọ́run o.
Allah.
Ẹ rojọ́ níwájú Ọlọ́run o.
Oh.
Ẹ rojọ́ níwájú Ọlọ́run o. Tẹ́ ẹ bá yanjú ọ̀rọ̀ tó wà ní ilẹ̀, tẹ́ bá eku
Ẹ̀yin lẹ rojọ́ rẹ̀ bó dọ̀run. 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 Ẹ̀yin lẹ rojọ́ rẹ̀ bó dọ̀run.
Ọ̀yọ́ Aláàfin àti Ilé-Ifẹ̀, wọ́n jọ máa ń ṣe competition ni. Ẹ wo gap tí Ilé-Ifẹ̀ ti fi Ọ̀yọ́ lẹ̀ nísìn. Ìgbà wo ni ẹ tó fẹ́ lè bá? Nítorí tẹ́nìkan fẹ́, tẹ́nìkan ò fẹ́. Ẹ̀yin afọbajẹ, ẹ pera yín jọ, ó tó gẹ́ẹ́. Ẹ má jẹ́ káràlú ọ yarí mọ́ yín lọ́wọ́ o. Ẹ má jẹ́ káràlú ọ yarí mọ́ yín lọ́wọ́. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ bá wa fọgbọ́n ṣe, ẹ fọgbọ́n ṣe, ní tìtorí páwọn tí ń dá wàhálà yìí sílẹ̀, ẹnìkan ò ní padà dárúkọ wọn o. Ọ̀gá mi dáadáa la yóò padà máa dárúkọ o. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kó bàjẹ́ fún Ṣèyí Mákindé títí ayé. Tó bá parí ìjọba, òkè òkè láàyè Ṣèyí Mákindé lábàríkà Alukur'an. Nítorí náà, sister mi tó papòdà, Alájà Mẹdínà Tajísafẹ́, ìyá àdínní Ọ̀yọ́, mo bá wọn sọ̀rọ̀ ní ọjọ́ tó kọ̀la àbúkọ̀ tán la ni ẹ̀rín la fi túká. Ó ń parí ìjà lọ́wọ́ pẹ̀lú àwọn èèyàn nínú mọ́sálásí ló lọlẹ̀. Ọlọ́dẹ ló ti tán náà ni.
Allah.
Mo débẹ̀, mò ń sọ pé, ah, sister mi yóò dàgbà, ọmọ ọdún mélòó ni? Ọlọ́run kò mọ̀ sí ní tó lè dánwò ẹ. Ọlọ́run bá a foríjìn Alájà Mẹ́dínà Àjíṣàfẹ́.
Àmín.
Já pàdé ẹ̀ lálìjẹ́ náà.
Àmín.
Gbogbo àwọn ọmọ tó fi sílẹ̀, má jẹ́ wọn ráre lẹ́yìn ẹ̀.
Àmín.
Gbogbo ẹbí bàbá wa Ajíṣafẹ́, má jẹ́ wọn ráre lẹ́yìn ẹ̀.
Àmín.
Gbogbo Ọ̀yọ́ Aláàfin, akú rọ́jú, akú àtẹ̀mọ́ra ẹni rè tó lọ. Ọlọ́run ò já pàdé ẹ̀ lálìjẹ́ náà.
Àmín.
Ẹni fẹ́ ra lẹ̀, ẹni fẹ́ ra lé, ẹ bá lè ṣe Akéwùgbà Gold dòwò pọ̀.
Àmín.
Anílé anílẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá. Àwọn tá à ń ṣe promo lọ́wọ́ lórí ẹ̀ ń sìn. Anílẹ̀ kan ní Dé Ìgbé Village lẹ́gbẹ̀ẹ́ First Square, ìyẹn gbẹnu létí ti báyìí ni. Tí alápákó náà sì tún ṣẹ́kù láwọn ibìkan, òun náà gbẹnu létí tì ní. Acres of land ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, plot of land ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìbàdàn Sẹ́yìn Road, bọ́ fẹ́ 500 acres, a ní. Ọlọ́run ó ṣe nírọ̀rùn, yọjú sí wa. 500 mo fẹ́, 1,000 acres ni mo fẹ́, owó tí ò nira ni. Ẹni wọ́pọ̀, ẹni wáyé, text message Ìlú òyìnbó ni tàbí Áfíríkà, ilẹ̀ Lárúbáwá tàbí Nàìjíríà, ẹ lo WhatsApp number 005781818. Ẹ mọ́ ọmọ yín wálé ẹ̀kọ́ wa, ilé ẹ̀kọ́ wa dáa, ilé kéwú wa sì tún yanjú. Ẹ mọ́ ọmọ yín wá bẹ̀, àwọn ọmọ náà ó lálùbáríkà jà wá gan lọ. Hajj 2025, ẹ tẹ̀lé wa lọ hajj, á gbádùn hajj náà jọba lábáríkà alukur'an. Umura Ramadan, àwọn èèyàn ti sanwó rẹpẹtẹ, ẹ tẹ̀lé wa, Ọlọ́run ó ṣe umura náà nírọ̀rùn fún gbogbo wa. Bákan náà, ní weekend yìí, èmi kì í sábà náà sàwọn wáàsí tá a bá ní, kódà mi ò kì í paste poster rẹ̀. Majority wáàsí tá a bá lọ sí ń gbòòrò gan, kì í gbé sórí internet lẹ́yìn kọ̀ọ̀kan tó bá ṣẹlẹ̀. Àmọ́ ní weekend yìí, pẹ̀lú ògo Ọlọ́run, a ní wáàsí pẹ̀lú àwọn aláròyé nílùú Ìbàdàn, àsùn ní wáàsí lọ́dọ̀ ọ̀rẹ́ mi dáadáa, Dr. Taofik láti UK ní Àjà níbẹ̀ níbi bẹ́ẹ̀ de ìyàwó wọn. A tún wá ní lecture ní Ìkòròdú. Gbogbo ẹ̀ àníwulẹ̀ sọjọ́ tí kọ̀ọ̀kan wáyé. Ẹ sá mọ̀ pé weekend yìí náà láàyè gbogbo yẹn mọ́ra wọn. Ọjọ́ Friday, àtúníjókòó kan tó pàtàkì tó jọmọ́ tẹ̀sìn náà lọ́jọ́ Friday. Ọlọ́run ṣe gbogbo ẹ̀ nírọ̀rùn. 0057818180, WhatsApp ní kẹ́ẹ̀lù 0035066122.